Kọ́kọ́, ẹ jẹ́ n kọ́kọ́ mú un láti ibi ilẹ̀. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, àwọn Yorùbá ní pánsá ò fura, pánsá jásán, àjà ò fura, àjà jìn, onílé tí ò sì fura kẹ̀dẹ̀rẹ́, olè ló máa kó. Gẹ́gẹ́ bí olè àwọn Fúlàní Ìlọrin ṣe fẹ́ kó ilẹ̀ Ìlọrin lọ, nítorí wípé ẹ mọ̀ wípé olè tí ń bá wa gbé nílẹ̀ káàárọ̀ òjíire tipẹ́tipẹ́. Àwọn olè tó yí ilẹ̀ káàárọ̀ òjíire ká, wọn kì í ṣe kékeré. Kí ilẹ̀ Yorùbá kó di Muslim country, kí wọ́n wá kọ́ Kàbá, ṣebí Kàbá Mẹ́kà lẹ sọ wípé ó tóbi, ìyẹn ò ní tóbi ní eléyìí tán máa kọ́ sí ilẹ̀ Yorùbá, nítorí wípé wọn kò ní ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ kí n máa gbé sẹ́yìn, nítorí pé a fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Ẹnu tiwa kẹ̀dẹ̀rẹ̀, àṣẹ ni. Ń tá a bá ti sọ, ó máa máa ṣẹ ni, nítorí pé kó ṣẹ kó ṣẹ ní ti ìlákọ̀ṣẹ. Wọn ò ní rí irú ẹ̀ ṣe, nítorí pé gbogbo mission wọn nìyẹn. Èdí tá fi wá ń sọ fún yín, kò kí ń ṣe pé à ń rò lórí lásán àbí gbogbo ìgbésẹ̀ tó ń gbé la ṣe ń sọ fún yín, àti rí kedere ni. Fún gbogbo àwọn tó bá ti ń tẹ̀lé wa lórí ètò yìí tipẹ́tipẹ́, long time ago, tẹ́ bá jẹ́ true fans wa, tẹ́ máa ń wo fídíò wa dáadáa, tẹ́ jẹ́ true fans wa, ẹ máa mọ message nǹkan tí mo fẹ́ sọ yìí. Mo ti máa ń sọ lórí ètò mi ní 2022. Ẹ̀yin tẹ́ bá jẹ́ real fans wa dáadáa, tẹ́ máa ń follow wa 2022, 2021, wípé àní a rí àwọn ará Alárúbáwá pẹ̀lú àwọn aláwọ̀ funfun tí wọ́n papòpọ̀, tí wọ́n fẹ́ wá gba ilẹ̀ káàárọ̀ òjíire. Mo máa ń sọ time without number, mo máa ń sọ ọ̀rọ̀ yìí wípé wọ́n ti ṣetán láti fẹ́ sọ gbogbo ẹ̀yin indigenous, wọ́n ti ṣetán láti fẹ́ kó gbogbo wa sínú oko ẹrú, nítorí wípé ilẹ̀ yẹn ó kún fún oyin, ó kún fún ọ̀rá, ó dẹ̀ sì kún fún gbogbo nǹkan mèremère. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ olden days tí wọ́n ti wá ń ṣe àwọn akónilẹ́rú, tí wọ́n ti ń fi igi ń taná àpótí ń sọ̀rọ̀, tí wọ́n fi ń kó àwọn bàbá wa ní omi ọbẹ̀ lọ, ni wọ́n ti wà ní ojú wọn ti wà lórí ilẹ̀ yẹn. Ẹ mọ reason why ìtàn ṣe tí kọ̀ǹkà ilẹ̀ yẹn, nítorí pé ìṣẹ̀ṣe ò tí ì parun bẹ́ẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé Olódùmarè ti dé sínú gbogbo ilé ayé, earth planet, kò kí ń ṣe fún ìran Yorùbá nìkan, káàkiri gbogbo àwọn ilẹ̀ tí wọ́n ti ń kó àwọn èèyàn lẹ́rú lolódùmarè fẹ́ wá tú sílẹ̀. Àní pé à ń sọ fún yín wípé àsìkò tá a wà yìí, àsìkò ìkẹyìn ni. Kò kí ń ṣe ìkẹyìn wípé ayé fẹ́ parẹ́ o. Ayé ò parẹ́, nítorí pé ayé ò parẹ́ sẹ́yìn, ayé kàn reincarnate ni. Ó ní gbogbo ohun burúkú máa ré kọjá lọ, gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn máa ré kọjá lọ, ó ní ohun tuntun máa bẹ̀rẹ̀. Àsìkò ẹlẹ́wà yìí ó, tó bá wù wá kẹ́, bó bá wù yín kẹ́ gbà wá gbọ́, tí ó bá wù yín kẹ́ má gbà wá gbọ́, àmọ́ kò necessary kẹ́ gbà wá gbọ́. Ẹ wá ń parọ́, ẹ rò pé àmọ́ gbogbo trick yín ni. Ẹ jàjà ẹ̀sìn, ìjà ilẹ̀ lẹ́ ń jà. Ẹ fẹ́ gbà lọ́rin. Ẹ mọ̀ nǹkan tọ́lọ́run fi mú yín. Olódùmarè, ọba adákẹ́dájọ́, ọba tó ní agbára, tó ní ọpọlọ ju ẹ̀dá ènìyàn lọ ni. Ọba tó jẹ́ wípé ẹ̀wọ̀ á máa wojú, òun á máa wo inú. Ọba onílẹ̀, ọba tó ní agbára ju gbogbo ọba lọ káàkiri gbogbo orílẹ̀-èdè alààyè, ọba tó ní agbára ju Allah lọ, ọba tó dá ọ̀run òun ayé, ọba tó dá gbogbo àgbáńlá ayé pátápátá, ọba èdìdì, ọba tó ní èdìdì, tó jẹ́ pé òun ló fi èdìdì di ilé ayé, ọba tó jẹ́ wípé ó lè create illusion táwọn èèyàn ní mọ̀ wípé illusion làwọn ń tẹ̀lé. Ẹ mọ̀ wípé a mọ gbogbo ọgbọ́n yín, gbogbo ẹ̀yin Fúlàní. Ẹ wo bẹ́ẹ̀ ṣe tò sí kóòtù lánàá. All of you are Fulanis. Kódà inú ojú yín gan, ẹ ti máa rí kedere pé Fúlàní ni yín. Ẹ wá ń parọ́ wípé ẹ sọ wípé káwọn èèyàn má ṣẹbọ nínú ilẹ̀ Ìlọrin, ṣùgbọ́n ẹ ní pé kán máa fi dí ara yín lọ́wọ́ àti pé kán má bọ odò. Kí ló kàn yín pẹ̀lú odò? Ṣebí nǹkan ìṣẹ̀ṣe. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kinní kan fún yín o, ẹ̀yin ènìyàn wa, nítorí pé ayé ta wà, generation sọ̀rọ̀ sókè ni, kò sí àyè pé èèyàn kankan panu mọ́mọ́. Ṣe rí lásìkò tá a wà yìí, Olódùmarè tó gbé gbogbo àwọn social media yìí sílẹ̀, tó wá tún, ẹ mọ̀ wípé ibi tíbi tí Olódùmarè dálé ayé ṣá, àwọn believe wípé àwọn ń kó àwọn ìran Yorùbá sínú ẹrú, kí wọ́n máa káàkiri gbogbo ilẹ̀, kó máa ṣẹrú kiri. Àmọ́ Olódùmarè tún wá fi ṣe é lóore, nítorí gbogbo àwọn tí wọ́n ti ṣẹrú lọ, tó ti ṣánko lọ, tó wà ní òkèèrè réré, àwọn ló jẹ́ voice àwọn tó wà nínú black darkness ní Nàìjíríà. Tí ó bá kí ń ṣe àwọn tó wà ní òkèèrè réré ni, tí wọ́n jẹ́ Black darkness in Nigeria, ìyà ò bá tún jẹ gbogbo àwọn ènìyàn, especially àwọn oníṣẹ̀ṣe yẹn, ìyà máa jẹ wọ́n gbé ni. Ẹ mọ reason tí mo fi sọ bẹ́ẹ̀, mo ṣe ń padà bọ̀. Nígbà ayé àwọn bàbá wa tí wọ́n máa ń raid àwọn bàbá wa yẹn, kò sáyé social media. Nǹkan tí wọ́n ṣe nílọrin lẹ́ni yìí, ẹ má believe pé this is the first time. Wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́, ṣùgbọ́n tí kò wọ́n sí etí àwọn èèyàn gbọ́, nítorí pé kò sí access social media. Social media ní agbára. Ẹ wá ń parọ́ wípé ẹ̀yin ń jàjà ẹ̀sìn. Ìyá ọlọ́ṣun tẹ́ ẹ lé ní Ìlọrin wípé kò gbọdọ̀ ṣọdún Ọ̀ṣun nílọrin, ṣé ìyá yẹn lọ bọ odò ni? Ṣé odò níyà yẹn bọ? Ẹ̀yin ẹlẹ́sìn alákatakítí, ìyá yẹn ò lọ bọ odò náà, ṣebí Ọ̀ṣun ló fẹ́ ṣe. Before ìyá ọlọ́ṣun tẹ́ ẹ lé, ṣe rántí ìyá kan náà tó ń gbé ní Àbújá, tó jẹ́ ọmọ indigenous of Ìlọrin, ọmọ ìlú Ìlọrin nìyá yẹn? Ìyá yẹn wá sí Ìlọrin láti wá ṣe ìṣẹ̀ṣe ń bẹ̀, débi pé gbogbo àwọn ọmọ Yorùbá tẹ́ ti kó sẹ́rù yẹn, àwọn ọmọ oníṣẹ̀ṣe, àwọn ọmọ Ọ̀ṣun, àwọn ọmọ Iyemẹja tẹ́ ti kó sóko ẹrú, tí èmi ń lò wọ́n pẹ̀lú ìjáàbù lórí, ṣé ẹ mọ̀ pé gbogbo yín parapọ̀ náà ẹ lọ dìtẹ̀lé ìyá yẹn ni? Abẹ́ sì gbàgbé ní ìyá ọlọ́ṣun kan báyìí, kò kí ń ṣe eléyìí tó ẹ̀ṣẹ̀ lé recently. Ìyá yẹn, àwọn BBC gan gbé ìyá yẹn. Ìyá yẹn padà sàbújá tí wọ́n lé ìyá yẹn wípé ó ń ṣe ọdún. Ìyá yẹn gan tún sọ débi-débi pé ìgbà tóun ń ṣe ọdún lọ́wọ́, tí wọ́n dé àsìkò tí wọ́n fẹ́ kírun, òun sọ fún gbogbo àwọn táwọn jọ ń ṣọdún tó jẹ́ mùsùlùmí tó fẹ́ kírun wípé kí wọ́n dìde, kí wọ́n lọ kírun. Arin orin táwọn ń kọ, àwọn ní pé kí wọ́n stop orin yẹn nítorí ìrun tó fẹ́ kí. Ìgbà tí wọ́n dẹ̀ kírun tán, wọ́n tún padà wá síbi ìṣẹ̀ṣe yẹn padà nítorí pé àsìkò ìrun ti kọjá. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe fìtìnà tí tẹ́ lọ dìtẹ̀ mọ́ ìyá yẹn, tẹ́ lé ìyá yẹn kúrò nílọrin, tí ìyá yẹn padà sàbújá. Ẹ̀yin àáfàá, ẹ̀yin tó jẹ́ pé Fúlàní ni yín, tẹ́ ń parọ́ pé ń jàfẹ́sìn tó jẹ́ pé ilẹ̀ lẹ fẹ́ gbà, ẹ̀yin olè. Kó tó wá kan ìyá tó fẹ́ ṣèṣẹ̀ṣe tẹ́ ẹ tún lé wípé kó má ṣèṣẹ̀ṣe, ṣe bínú compound ẹ̀ ló ṣe fẹ́ ṣe, but due to wípé ẹ fẹ́ nǹkan òrìṣà nílọrin nítorí bàbá yín Álímì, òun lẹ ṣe ṣe kíni, lẹ ṣe lé ìyá yẹn, lẹ ṣe gbógun tì ìyá yẹn. Ìyá yẹn máa padà cancel ọdún Ọ̀ṣun màní. Kò má kí n ṣe bóyá yẹn lọ bọ odò, nítorí pé àwa ní a sọ fún yín pé bó bá ṣe ń lọ la ṣe máa máa tẹ̀lé. A dẹ̀ máa máa já yín tán, a máa máa pín fún yín wẹ́lẹ́wẹ́lẹ́ kẹ́ lè máa understand, because àwọn ò níṣẹ́ méjì táwa wá ṣe lórí ìrìn àjò yìí wípé ká wá sọ òtítọ́ lọ bó ṣe ń lọ. Ẹ mà léyà yẹn lọ mà ní. Bẹ́ẹ̀ ni àwọn kọ̀ọ̀kan, àwọn kọ̀ọ̀kan oníṣẹ̀ṣe tẹ́ ẹ dúró tí wọ́n máa wúru máa wúru pé wọ́n gbọ́dọ̀ ṣe ìṣẹ̀ṣe ní Ìlọrin. Now, ẹ jẹ́ ká wá back to business. Odò tẹ́ ẹ ní wọ́n lọ bọ, ẹ mà pé ní odò Iyemẹja lẹ mà pé, kò má kí ń ṣe odò sẹ́mísẹ́mì, gẹ́gẹ́ bí bàbá yẹn ṣe sọ pé kò ń ṣe odò sẹ́bísẹ́bì, bẹ́ẹ̀ dẹ̀ ni kò kí ń ṣe odò Muhammed. Wọ́n pe odò yẹn ní odò Iyemẹja. Ẹ̀ẹ́dẹ̀ tí ì rí ògùn ẹ̀ ṣe láti cancel orúkọ yẹn, because nítorí wípé ẹ̀yin kọ́ lẹ nílẹ̀ lọ́pọlọ yóò ṣe lọ síbẹ̀ láti yí kúrò ní odò Iyemẹja, àti pé ẹ lè yí orúkọ odò àwọn onílẹ̀ padà nítorí pé odò onílẹ̀ ni. Ẹ jẹ́ kí wá já yín tán. Kí ni ìtumọ̀ Iyemẹja? Olúwẹ̀rí màgbọ́òjò, àwọn olúwẹ̀rí màgbọ́òjò, àwọn tí wọ́n ń gbé ní another world, ní alẹ́ ilẹ̀ omi. Ṣe rí ẹ̀yin ènìyàn wa nílé ayé yìí tá a wà yìí, àwọn kan wá ní ẹ̀yà ènìyàn tó ń gbé ní bí ènìyàn gẹ́gẹ́ lórí ilẹ̀ alààyè. Àwọn kan wá ní ẹ̀yà ẹyẹ tó jẹ́ wípé ẹyẹ nìkan ni àwọn tí wọ́n ń fò káàkiri ló ní gbogbo ojú òfurufú. Àwọn kan wá ní ẹ̀yà ẹranko tó jẹ́ wípé bí oníkálukú bá ṣe ṣe láyé sí, bẹ́ẹ̀ ni law of karma ṣe máa fún ẹ ní nǹkan tó máa padà dì tó bá tún reincarnate, because kò sí nǹkan tó ń pè ní ikú, reincarnation ló wà. Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn tí wọ́n kó wa sóko ẹrú yìí, gbogbo wọn pátá ló mọ history of reincarnation. Ṣé wá rí àwọn kan wà nínú alẹ̀ omi tó ń pè ní àwọn Iyemọja, tó jẹ́ wípé tẹ́ bá lọ sí museum gbogbo àwọn ìlú àwọn akónilẹ́rú, àwọn aláwọ̀ funfun káàkiri, ẹ máa rí original archaeology fact àwọn egungun Iyemẹja tí wọ́n ti live rí ní olden days, ní ìgbà ìwáṣẹ̀, tó jẹ́ pé wọ́n máa ń wá sétí odò wá wẹ̀.
Wọn ibẹ̀ lẹ ti máa bá oríṣiríṣi ẹ̀mí làwọn nǹkan ọrọ̀ bíi diamond, gold, torí pé gbogbo àwọn nǹkan Olódùmarè dá wọn lọ́lá. Àwọn ń gbé nínú ilẹ̀ wọn, ń gbé nínú world tí Olódùmarè fi wọ́n sí ni. Ìwọ kan rìndìnrìndìn kan tó dàbí àrùn tó bá sọ̀rọ̀, ó wá ń sọ̀rọ̀ nínú kóòtù lánàá wípé ìwọ ọmọ Yemẹja, orúkọ Yemẹja ló tiẹ̀ dárúkọ ara ẹ pé ìwọ kìíní kan Yemẹja, bàbá ẹ babaláwo ni ẹ, wọn ò dẹ̀ kí ń bọ odò Yemẹja. Iyemẹja yẹn kò ní mí ní pé orúkọ lásán ni. Ṣé o gbádùn? Ṣé o ní ṣé o wà òkè ṣá? Kí ló ń jẹ́ orúkọ lásán? Nínú gbogbo àgbálá ayé, bí ilé ayé yìí ṣe tóbi tó, ìwọ ti rẹ́ni tó sọ ọmọ ẹ̀ ní Yemẹja lásán ni, pé orúkọ lásán? Tó bá jẹ́ pé orúkọ lásán, wáyé táwọn èèyàn máa fọmọ àwọn ọmọ wọn lórúkọ Iyemẹja? Orúkọ òrìṣà ní àwọn onílẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, Iyemẹja, Iyemọja. Àwọn olúwẹ̀rí màgbóòdò, àwọn tọ́lọ́run gbé àṣẹ ìsàlẹ̀, kingdom of the water, tọ́lọ́run gbé àṣẹ omi lé lọ́wọ́ ni wọ́n ni. Àwọn àti àwọn olókun ọlọ́sà. Ǹjẹ́ ẹ mọ̀, tẹ́ bá lọ sí history olókun ọlọ́sà gan, wọ́n connect pẹ̀lú àwọn Iyemẹja because wọ́n ní power of water, power of land. Àwọn kan ló ní ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọyẹrí alápò èrè ló ní power of land lọ́wọ́, ìyẹn agbára ilẹ̀. Power of air, ìyẹn afẹ́fẹ́, Ọya òrìrì ló ní agbára afẹ́fẹ́ lọ́wọ́. Power of fire, ta ló ní lọ́wọ́? Ṣàngó Olúkòso ni ló ní power of fire lọ́wọ́. Ní gbogbo àwọn akónilẹ́rú gan ṣe gbà wípé he is a god of thunder tó máa ń wá pẹ̀lú iná àti àrá. Ta ló wá ní power of nature lọ́wọ́ tó jẹ́ ewé àtegbò? Ṣèbó Lódùmarè ni ọba tó dá gbogbo wa sáyé. Ewé àtegbò tó wà nínú ayé, kẹ́ bá lè mọ̀ pé Olódùmarè ọba oníṣẹ̀ṣe ni. Tí ò bá kí ń ṣe ọba oníṣẹ̀ṣe ni, ojoojúmọ́ ni àrídán máa ń wù lórí ilẹ̀. Ta ló ń wù? Olódùmarè ni. Ojoojúmọ́ ni èmi ni àwọn ata ilẹ̀, atare, gbogbo àwọn nǹkan lẹ́kulẹ́já, gbogbo nǹkan tó fi ń ṣe lẹ́kulẹ́já pátápátá, Olódùmarè ọba ló dá gbogbo wọn sínú ayé. Kí wá ní Olódùmarè ọba oníṣẹ̀ṣe ni, kò kí ń ṣe ọba Allah. Tó bá jẹ́ wípé Olódùmarè ò kì í ṣe ọba oníṣẹ̀ṣe ni, kò yẹ kí ewé kankan àtegbò kankan kó máa function. Bẹ́ẹ̀ sì ni gbogbo ẹ̀yin àfàtẹ̀wà nílọrin, àṣà àrísọ ewé ọmọ tẹ́ máa ń lọ, àrísọ eléwé ọmọ. Bẹ́ẹ̀ ṣe sọ pé Ìlọrin ilẹ̀ Allah ní, ilẹ̀ Kùránì ni, ṣé ẹ̀ nísọ eléwé ọmọ ń bẹ́ẹ̀? Gbogbo àwọn nǹkan eléwé ọmọ yẹn, kọ́kọ́ lọ wó o. Ẹ má tiẹ̀ gbá, ẹ má lo ewé àtegbò kankan mọ́, kẹ́ ẹ gbójúlé Kùránì yín, kó jẹ́ pé Kùránì lẹ́dìrọ̀ mọ́. Ta ni ò mọ̀ wípé lórí irọ́ ni gbogbo ẹ̀? Ẹ kò fẹ́ fi wá bayé wa jẹ́. Àmọ́ gbogbo trick yín, gbogbo trick yín ni wípé mission tí Alimi àti Usman Dan Fodio tó tí kò parí, ẹ ti sọ pé àsìkò yìí lẹ fẹ́ wá parí ẹ̀. Ìjà tẹ́ ẹ dìde tẹ́ wá ń jà tí social media tú àṣírí yín síta, ṣé ẹ mọ̀ wípé ẹ mọ̀ọ́mọ̀ dìde láti jàjà yẹn láti fi wú àwọn nǹkan kan síta kí ẹ bá lè fẹ́ complete mission yín ni? Àmọ́ Olódùmarè ọba ńlá jù yín lọ. A ti rí kedere fún gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé wa tipẹ́tipẹ́. Èmi Adéjọkẹ́ Queen Sheba, mo ti máa ń sọ fún yín tipẹ́tipẹ́ pé àwọn Lárúbáwá àtàwọn akónilẹ́rù ìkejì, wọ́n ti fẹ́ parapọ̀ láti wá gbé ilẹ̀ káàárọ̀ òjíire lọ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò lọ́wọ́lọ́wọ́ yìí nílẹ̀ Nàìjíríà kò ṣẹ̀yìn wọn. Àwọn ni wọ́n ń fi frustration, ni wọ́n ń frustrate ìjọba bàbá Tinubu because wọ́n mọ mission wọn. A dẹ̀ ti kìlọ̀ fún bàbá Tinubu wípé kò sọ́nà bẹ́ẹ̀, nítorí pé wọ́n mọ̀ páwọn fẹ́ close Nàìjíríà down. Jẹ́ believe pé òfin wà ní Nàìjíríà? Ṣàkóso òfin. Àbí ojú yín kọ́ ni Fúlàní tó fi take law lọ́wọ́ ara wọn tó fi pa Rebecca tí wọ́n lùkò tó lùkò pa? Àbí ojú yín kọ́ ni wọ́n ti take law lọ́wọ́ ara wọn tí wọ́n fi pa bọ̀bọ́ kan tó ń kọrin, tó kọ̀ kọrin orin Muhammed lásán tí wọ́n fi pa á? Àbí ojú yín kọ́ ni wọ́n tún ti take law lẹ́nijọ́ mẹ́ta tí wọ́n ti sọ̀kò lu ọmọ kan pa? Ṣèbí ilẹ̀ Haúsá, ṣèbára Nàìjíríà ló wà? Ṣèbí constitution tó di ilẹ̀ mú, ṣèbí òun ló di ilẹ̀ Haúsá mú?
Why tí ilẹ̀ Haúsá àti Ìlọrin tó wá kúrò lẹ́yìn constitution òfin Nàìjíríà? Ẹ fẹ́ gbé òfin tẹ́ ẹ gbé Sharia law, ẹ fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá, kò lè ṣeé ṣe because Olódùmarè ọba òkè ó ti dé sí yín. Iyemẹja Olúwẹ̀rí Màgbọ́òjò, ẹ dìde. Iyemẹja ló nílẹ̀. Iyemẹja lẹ pé Iyemẹja ò kí ń ṣọlọ́run àwọn Lárúbáwá. Àwọn Árábù wọn mọ̀ kan tí wọ́n ń pè ní Iyemẹja. Wọ́n lè gbọ́ nínú history kí wọ́n mọ̀ wípé ìṣẹ̀ṣe àwọn Yorùbá ní, but wọn ò ní nínú culture wọn wípé wọ́n ń bọ Iyemẹja. How come tí Emirate fi ń di tó fi ń jẹ́ orúkọ Iyemẹja? And ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ jákẹ́ má sùn. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Èmi ń gbọ́ pé wọ́n náà ń pè Ìlọrin ní Emirate. Kí ló jẹ́ tí Ìlọrin fi máa jẹ́ Emirate? Why tí Ìlọrin fi ń jẹ́ Emirate? Nítorí wípé Emirate, àwọn Emirate táwa mọ̀, àwọn Lárúbáwá ni. Ibi tó mọ́yẹ̀ ta orúkọ yẹn sí, ibẹ̀ yẹn wọ́n ti gbàbẹ̀ ni. Àti wípé ilẹ̀ Ìlọrin, ilẹ̀ Iyemẹja ni, ilẹ̀ àwọn onílẹ̀ ní, ilẹ̀ òrìṣà ni. Ẹ lè lé àwọn òrìṣà lọ kẹ wá gbé ilẹ̀ yẹn fún Lárúbáwá, kò ṣeé ṣe. Àwọn Lárúbáwá ló ń darí yín ṣáàmọ́ ni, nítorí wípé àwọn generation sọ̀rọ̀ sókè ti dé. Gbogbo ògbà tẹ́ máa ń ṣe fáwọn bàbá wa, kò sí generation sọ̀rọ̀ sókè, bẹ́ẹ̀ sì ni kò sí access sí social media tó ti máa tú ìdí yín síta, tó ti máa sọ fún gbogbo ayé wípé olè níyìn, ẹ fẹ́ gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀. Ẹ wá máa pàtàn fún wa, ẹ ilẹ̀ kan ò kí ń ṣe ilẹ̀ Àfọ̀njá, ilẹ̀ kan ilẹ̀ Ìlọrin. Ilẹ̀ Ìlọrin gan ju Àfọ̀njá lọ. Tẹ́ bá fẹ́ gbọ́, ẹ má máa jẹ́ ká tiẹ̀ máa wá máa sọ wípé Àfọ̀njá kan ló tẹlẹ̀ kan dó, kinní kan ló tẹlẹ̀ kan dó. Dó Àfọ̀njá lè lọ ọbẹ̀ kó lọ gbé bẹ́ẹ̀, àmọ́ Olódùmarè ọba ńlá ló tẹ ilẹ̀ yẹn dó fún àwọn baba ńlá kú bàbá wa. Àfọ̀njá kẹ̀dẹ̀rẹ̀ tó lọ gbé bẹ́ẹ̀, ọmọ rí indigenous of Yorùbá ni. Álímì tó wá help Àfọ̀njá láti jagun pẹ̀lú Ahólẹ̀, ọmọ Fúlàní tó wá láti Ṣáàdì ni. Ẹ máa mọra yín lẹ́rú, kó nílé sì máa mọra ẹ̀ lóníré. Ẹ yé máa pera yín lónílé tẹ̀dẹ̀ mọ̀ wípé àtọ̀húnrìn wá ní yín. Generation sọ̀rọ̀ sókè la wà. Social media ó wà ní gbogbo àgbáláyé. Gbogbo nǹkan tẹ́ bá ṣe pátápátá la máa gbé, confirm ni. Ẹ wá mú gbogbo àwọn real indigenous Ìlọrin, ẹ wá sọ wọ́n di ẹrú. Ṣé rí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ jákẹ́ má sùn. Ṣé rí gbogbo àwọn àáfàá tí wọ́n máa ń pera wọn láàfáà yẹn, gbogbo wọn ló ní òkìgbẹ́ lára o. Tẹ́ ẹ bá lọ tanra yín jẹ, gbogbo bí wọ́n ṣe ń preach yamayama, gbogbo ẹ rí pé tó bá di woro sí woro, gbogbo wọn pátá ló ní òkìbẹ́. Ṣe rí gbogbo àwọn trick tí wọ́n wá ń lò nílẹ̀ Yorùbá, wọ́n ti kọ́kọ́ bá gbogbo àwọn babaláwo yẹn, wọ́n ti bá wọn ṣọ̀rẹ́, wọ́n ti mọ gbogbo àwọn oògùn, àwọn nǹkan gidi ilẹ̀ Yorùbá, wọ́n ti gbà á, wọ́n ti gbà á lọ́wọ́ wọn. Wọ́n fẹ́ fi kọjú ìjà sí wọn fọ. Wọ́n ti ń fi ọgbọ́n àrékérekè lọ́ ti fi ń gba nǹkan ìṣẹ̀ṣe lọ́wọ́ àwọn àfà láti fi kọjú ìjà sí wọn lọ́jọ́ ọ̀la, because wọ́n mọ nǹkan tó wá ṣe nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ mọ nǹkan tó dúró lé lórí. Tí ẹ bá gbà wá gbọ́ lẹ́nìí, tó bá yá ẹ máa máa gbà wá gbọ́, because bá ṣe wá ń sọ tipẹ́tipẹ́ náà nìyí pé à ẹ̀sìn yìí à ó wá gbalẹ̀ ní. Ṣùgbọ́n tí ẹ gbà wá gbọ́, mo wà sure wípé gbogbo yín ti ń rí díẹ̀díẹ̀. Eléyìí tẹ̀dẹ̀ rí yẹn késekése ní o, kàsàkàsà tó ju bàbá késekése lọ ó sì ń bọ̀. Ẹ wá ń parọ́, ẹ dúró tán, ẹ fẹ́ gba nǹkan ní nǹkan lọ́wọ́ ní nǹkan. Tó bá jẹ́ wípé normal ẹ nítorí ẹ̀sìn lẹ ṣe ń jà, kí ló kàn yín pẹ̀lú odò? Ẹ má dòdò wa mọ́. Olúwa ló ní ilẹ̀ àtẹ̀kùn rẹ̀. Ilẹ̀ territory kan tó bá ń pè ní territory èèyàn, ẹ jẹ́ kó jẹ́ territory. Territory Yorùbá ni. Yorùbá ò lọ sí territory àwọn Ghana kọ́ lọ máa bọ omi wọn. Yorùbá ò lọ sí territory àwọn Ìgbò kọ́ sọ pé àwọn fẹ́ lọ máa bọ omi wọn bẹ̀.
Yorùbá ò lọ sí territory àwọn China kọ́ láwọn fẹ́ lọ bomi wọn. Kódà gan, tí Yorùbá bá dé territory àwọn China páwọn fẹ́ lọ bomi gan, China máa welcome wọn ni, nítorí pé àwọn China nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe. Yorùbá ò lọ káàkiri, wọn ò lọ Benin Republic kọ́ láwọn fẹ́ lọ máa bọ omi wọn bẹ́ẹ̀. Omi ilẹ̀ Yorùbá ni Yorùbá ń bọ. Kí ló wá ń pè ní pé à ń bọ omi? Fún gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀ ìtumọ̀ pé à ń bọ omi, à ń bọ ilẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí n sáré yànnà náà kékeré kan fún yín. Ṣe rí Olódùmarè, ọba tó dá gbogbo wa yìí àtàwọn nǹkan tó dá sínú ilẹ̀, ó fi wá ṣe olórí fún àwọn nǹkan tó dá sínú ilẹ̀. Ó dẹ̀ fi wá ṣe ó wá la àwọn àṣẹ kan sílẹ̀ wípé láti máa fi rí ìyọ́nú òun, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí ní kẹ́ tẹ̀lé. Ẹ jẹ́ ká kọ́ wá sọ̀rọ̀ lórí omi odò tó ń ṣàn lọ. Ẹ jẹ́ ká tiẹ̀ gbé ọ̀rọ̀ Iyemẹja kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká kàn sọ̀rọ̀ omi tó ń ṣàn lọ. Kò sí ẹni tó bá bí láyé yìí, tí wọ́n bí láyé yìí, kò sí ẹni tí wọ́n bí láyé yìí tí wọ́n bí nínú òbò obìnrin tí omi ò jáde lára ẹ̀. Tí èèyàn bá wá ní one or two things kan, bóyá tí èmi gbàgbọ́, nítorí pé oníkálukú ló ní nǹkan tó believe lé lórí, èmi gbàgbọ́ wípé universe is inside me, I am universe. Olódùmarè ni èmi, èmi ni Olódùmarè, nítorí pé Olódùmarè tó dá mi, ó ń gbé ní inú mi. Wọ́n dẹ̀ sọ wípé wọ́n ní pé ẹ béèrè, èmi yóò fi fún yín. Nǹkan tẹ́ bá make wish, nǹkan tẹ́ bá fi make wish ló máa come to reality. For example, tí ẹ bá ní bí mo ní bí àbí òfìò méjì lọ́wọ́, òfìò tí mò ń jẹ, mo wá ní nǹkan tí mo fẹ́, tí mo ti ń bá Olódùmarè sọ tipẹ́tipẹ́, ṣùgbọ́n tí kò tètè wá sí ìmúṣẹ. Mo wá rí odò tó ń ṣàn kọjá lọ, nítorí pé mo mọ̀ pé ṣíṣàn odò yẹn, agbára Olódùmarè ni, kò kí ń ṣe tènìyàn, nítorí pé kò dúró sójú kan. Àtodò tó dúró sójú kan àtodò tó ń ṣàn lọ, agbára Olódùmarè ni. Odò tó dúró sójú kan gan, ó máa wà ń bẹ̀ tí kò ní gbẹ, àfi táwọn ará ìlú yẹn bá ti ń ṣe nǹkan ìwọ̀ lẹ máa rí pé odò ìlú kan ń gbẹ lọ. Tí n bá wá lọ sétí omi yẹn, Olódùmarè o, Olódùmarè o, ìwọ lọba adániwáyé, adáni má gbàgbé, ọba ńlá. Ṣebí ìwọ ni agbára tó lágbára ju gbogbo ayé lọ. Ìwọ ló dá wa, ìwọ ló mọ̀ wá, ìwọ ló mọ̀ wá. Ìwọ ni ó dá odò yìí o, iṣẹ́ ọwọ́ rẹ ni, agbára rẹ ni odò yìí fi ń ṣàn. Mo ní nǹkan tí mo ti ń béèrè lọ́wọ́ rẹ tipẹ́tipẹ́, ṣùgbọ́n tí mi ò tí ì rí answer. Olódùmarè, òfìò méjì tí mò ń jẹ yìí, mo wá fi ẹyọ kan pamọ́, mo fẹ́ fi ta odò yìí lọ́rẹ, kí ẹbọ mi kó fín, kí ẹbọ mi kí ó dà, kẹ́ lè tètè wá ṣe kí ni, kẹ́ lè tètè dá mi lóhùn nǹkan tí mo béèrè fún. Tó bá wá mú òfìò ẹyọ kan yẹn, tó bá wá sọ sínú omi yẹn, tó wá mú omi yẹn, tó wá fi bọ́ ojú, àbí kó mú, àbí kó ṣáfi bọ́ ọwọ́, kó wá sọ pé àdúrà tí mo gbà yìí o, kó lọ sí ìmúṣẹ o. Ìwọ odò tó ń ṣàn yìí o, mo mọ̀ pé ò kì í ṣe adití, nítorí pé living thing ni. Wá bá mi fi agbára rẹ, kó wá bá mi fi béèrè fún, kó wá bá mi fi dáhùn sí ìbéèrè tí mo béèrè o. Ìyẹn ni wípé ẹbọ odò, kò sí nǹkan kan tó special nínú pé èèyàn ń bọ odò. Bó o dẹ̀ ṣe bọ́ yẹn, wàá kúrò ń bẹ́ẹ̀, wàá bá ti tiẹ̀ lọ. Àwọn ìmẹ̀sí ọ̀run tó wà káàkiri gbogbo etí odò yẹn, tó jẹ́ àwọn àlùjọ̀nú àìfojúrí, torí gbogbo ẹ̀yin àáfàá bẹ́ẹ̀ ṣe ló ń ṣe rándanràndan, àwọn àlùjọ̀nú àìfojúrí dúró síbẹ̀ tí wọ́n ń wò yín wípé ṣáyé yín ló bàjẹ́ tó tó báyìí. Wọ́n wá máa ṣe kíni? Wọ́n wá ṣe àṣẹ ìyẹn. Tó bá ti wo inú ẹ, tó rí wípé nǹkan tó ń béèrè fún, ó wá in a positive way, wọ́n wá ṣe àṣẹ, àṣẹ, àṣẹ fún ìbéèrè tó béèrè yẹn. Látara wọn, Olódùmarè lè tètè dá ẹ lóhùn nǹkan tó ń béèrè, because àwọn yẹn, wọ́n ní extraordinary spiritual power. Àwọn ọmọ reason why tí wọ́n ṣe ń ṣe nǹkan èèwọ̀ sílẹ̀ Yorùbá, nítorí pé àwọn onílẹ̀ tí wọ́n lè wá gbà wá kọ́ má bàa dìde ni náà ṣe ń fi èèwọ̀ sílẹ̀ yẹn, náà ṣe fẹ́ pa ìṣẹ̀ṣe run, nítorí pé wọ́n fẹ́ gbé ilẹ̀ wa fáwọn Emirates, àwọn Lárúbáwá. Àwọn Lárúbáwá ló ń jẹ́ Emirates. Àwọn ni wọ́n ní Emirates, àwọn Qatar, àwọn Arab, àwọn Mecca, gbogbo àwọn Arabic country, Emirates ló ń pè wọ́n. Kí ni Emirates wá ṣe nílẹ̀ Yorùbá? Kí ni nǹkan tí Emirates ń ṣe nílẹ̀ Yorùbá?
We are not Lárúbáwá family. Why tẹ́ fẹ́ sọ ilẹ̀ wa di Lárúbáwá? Ṣé àwa fúnra wa ṣá lè lọlẹ̀ Mẹ́kà ká lọ máa sọ wípé Ọya Ọya land? Ọba tó ní ayé àtọ̀run, tó dá ayé àtọ̀run, kò ṣe mistake láti dá àwọn òrìṣà sínú ilé ayé. Ó ní iṣẹ́ tó ń fi wọ́n ṣe ni. Ṣebí àwọn ìran Emirates ló sọ wá di Yárúbáwá tẹ́ fi ń pè wá ní Yorùbá? Ṣebí bí wọ́n ṣe wá sílẹ̀ wa nìyẹn, tó wá ń pa ìṣẹ̀ṣe run, tó jẹ́ pé ẹni tó bá ti sọ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, wọ́n á pàdánù ni. Ṣebí nítorí ilẹ̀ wa lẹ ṣe wá bẹ́ẹ̀, lẹ ṣe wá mú gbogbo nǹkan èèwọ̀ lẹ wá ń ta sórí ilẹ̀ wa. Ara nǹkan èèwọ̀ ni wípé kí àwọn Fúlàní máa kó màálù bọ̀, kí wọ́n máa bá sùn lórí ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ sì ni kí wọ́n tún máa pín fáwọn ọmọ Yorùbá jẹ. Màálù tán ti bá sùn, kí wọ́n tún wá pa á sórí ilẹ̀ Yorùbá, ara nǹkan èèwọ̀ ni. Gbogbo àwọn àṣírí yìí ló mọ̀. Wọn ò stop láti má máa ṣe because ó ń weaken gbogbo àwọn onílẹ̀. Ìgbà táwọn onílẹ̀ ti wá weak tán, òun lẹ ṣe rí wípé ẹ wá ń sọ wípé ẹ̀sìn tàwa ẹ kò nágbára. Ó ṣe máa nágbára? Kò lè lágbára, nítorí pé nǹkan tí òfin ní lágbára, ẹ ti gbé èèwọ̀ gbogbo àwọn àṣírí àwọn òrìṣà yẹn, àwọn nǹkan tán kì í jẹ, àwọn nǹkan tí ò yẹ kẹ́ máa ṣe fún wọn, ẹ ti gbé fáwọn Fúlàní. Àwọn Fúlàní tí wá ń ṣe é fún wọn, òun ni wọ́n ṣe ń weaken, ni wọ́n ò ṣe lè dìde, ni wọ́n ṣe ń ṣe kí ni, òun ni àwọn àjòjì àtọ̀húnrìnwá ṣe ń gùn wá gàlàgàlà. Ọ̀rọ̀ wo ni àwọn Fúlàní Ìlọrin fẹ́ wá sọ ń bí tó máa jọ àwa lójú? Ta ni ò mọ̀ pé ẹ̀ kì í fẹ́ kán sọ̀rọ̀ ìṣẹ̀ṣe? Ṣebí ẹ register mọ́ṣáláṣí sí Nàìjíríà, ẹ dẹ̀ register ṣọ́ọ̀ṣì. Tó bá di pé káwọn oníṣẹ̀ṣe wá register ìṣẹ̀ṣe, ẹ máa ní pé kò sáyè. Kí ló dé tẹ́ fi ní kò sáyè? Ṣèbí nítorí pé àwọn mọ́ṣáláṣí, ṣèbí nítorí pé àwọn ìran tó gbé mọ́ṣáláṣí wá àtàwọn ìran tó gbé ṣọ́ọ̀ṣì wá, ṣèbí nítorí pé àwọn ni wọ́n ń kó nǹkan ọrọ̀ Yorùbá lọ tí wọ́n fi ń ba ayé àwọn indigenous people jẹ́ ni lẹ ṣe ń sọ wípé ìṣẹ̀ṣe kò gbọ́dọ̀ gbàyè láti ṣe kíni, láti kọ́ nǹkan ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ṣe ní agbára tẹ́ ẹ ní permit, bí ẹ ṣe bẹ́ẹ̀ ṣe wà permitted láti kọ́ mọ́ṣáláṣí ńlá, ògbóǹtarìgì mọ́ṣáláṣí, tẹ́ ẹ dẹ̀ wà permitted láti kọ́ ògbóǹtarìgì ṣọ́ọ̀ṣì, kí ló dé tí ṣẹ̀ṣe ò wà permitted láti kọ́ ògbóǹtarìgì shrine ká máa bọ Èṣù, Ọya, àwọn nǹkan babańlákú baba wa ń bẹ̀? Nítorí pé ẹ mọ̀ pé àwọn yẹn gangan ló máa lé gbogbo yín dànù. Wọn ò ní fẹ́ bí yín da kẹ́ ẹ gbàṣẹ̀ṣe láyè. Níbo lẹ ti fẹ́ lọ́n ti fẹ́ bí yín re kẹ́ ẹ gbàṣẹ̀ṣe láyè? Ẹ ti mọ̀ pé ṣẹ̀ṣe náà ló máa dúró tì yín lọ́rùn, ní òní jẹ́ kẹ́ ẹ sọ àwọn ọmọ onílùú dẹrú. Ẹ dẹ̀ mọ̀ wípé ẹ̀sìn méjèèjì tẹ́ ẹ gbé wá láti wá fi gbalẹ̀ wọn, ìyẹn ló ń sọ àwọn ọmọ onílùú dẹrú. Nǹkan tẹ́ ẹ dẹ̀ fẹ́ náà ni wípé káwọn ọmọ onílùú máa ṣẹrú. Òun lè ṣe gbọ́ òótọ́ láyè. Ti mọ̀ pé oníjàgídíjàgan ni yín, ẹ̀sìn yín ò ní peace. Láti ìgbà tẹ́ ẹ ti ń ṣe rádaràda kiri, tẹ́ ẹ ti ń bú ìṣẹ̀ṣe, social media ló ka yín lọ́wọ́ kò, nítorí pé bẹ́ẹ̀ bá sọ àti tú síta. Àsìkò táwọn àyè bèbí ṣẹ́jú, ẹ̀kọ́ ṣìdànù, ojú ti là, àwa ti ríran kedere. Ẹ̀yin lẹ máa sọ fún wa wípé ìjà ẹ̀sìn lẹ́ ń jà. Ìjà ẹ̀sìn kan lẹ́ ń jà, ẹ fẹ́ gbalẹ̀ wa ní. Ìlọrin ló wà lójú yín, ẹ fẹ́ fún wa, ẹ fẹ́ sọ Ìlọrin di ilẹ̀ Emirates. Ẹ bá bu wa jù bẹ́ẹ̀ lọ, truth must be told. Iyemẹja kò kí ń ṣe ìran Lárúbáwá. Iyemẹja is òrìṣà, indigenous òrìṣà ilẹ̀ káàárọ̀ òjíire. How come tẹ́yìn Fúlàní wá ń pera yín lọ́mọ Yemẹja? Ẹ̀yin Fúlàní pera yín lọ́mọ Yemẹja. Àní pé tí omi ọṣẹ bá ti pẹ́, ó ní tí ewé bá ti pẹ́ lára ọṣẹ, ó máa ń di ọṣẹ. A mọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ tò sí kóòtù lánàá, a mọ̀ pé gbogbo yín ẹ ti di ọṣẹ ní, ẹ ti sọ Yorùbá jọ ní Yorùbá lọ. Tẹ́ ẹ bá wo DNA yìí, 100% Fúlàní ni yín tẹ́ ẹ fẹ́ wá gbalẹ̀ onílẹ̀. Ẹ dẹ̀ lè rí ilẹ̀ eléyìí gbà because ojú ti là. A mọ̀ wípé Nigeria is my company of àwọn Emirates pẹ̀lú àwọn akónilẹ́rù.
Àwọn wo wá ní Don Baby tẹ̀ ń bá wọn jíṣẹ́? Ṣèbẹ́yìn Fúlàní ni ṣáàmọ̀ ni gbogbo ẹ̀ pátá la rí la mọ̀. A mọ̀ pé ìránṣẹ́ ni yín, ìránṣẹ́ Ṣètánì, ìránṣẹ́ agbalẹ̀ onílẹ̀ ni yín. Ìránṣẹ́ yẹn náà sì ni yín láti long time. Iṣẹ́ tẹ́ ti wá ń jẹ́ láti olden days tẹ́ fi ń ba yí àwa ọmọ káàárọ̀ òjíire jẹ́, ẹ tí ì parí iṣẹ́ yẹn, ẹ sì ń jẹ́ dìsìn yìí. Ayé yín wá bàjẹ́ nítorí wípé àwọn òrìṣà yẹn ti dé. Gbogbo àwọn òrìṣà tẹ́ ń kárí, ẹ má bọ̀ ṣe ń bí ẹ, ẹ má bọ̀ yẹn ń bí ẹ, ẹ má kí ló ń ja yín láyà? Ṣebí Muhammed ṣe bá lágbára lẹ́pẹ́ ẹni pé Allah ló lágbára ju gbogbo ayé lọ, ẹni pé kò sọlọ́run mi lẹ́yìn Allah. Kódà táwọn oníṣẹ̀ṣe bá ń bọ Ṣàngó gan, kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀, ó yẹ kẹ́ ẹ rò wípé Ọlọ́run yín á bá fáyà wọn. Alágbára lẹ́pẹ́ra yín, ẹ̀yin agbára gidi pé Ọlọ́run yín gangan lọ́lọ́run tó lágbára jù. How come tó wá jẹ́ pé lásìkò tá a wà yìí, àwọn Ọ̀ṣun wá ń já yín láyà? Ṣá máa sọ pé ẹ̀ ní history gbogbo àwọn òrìṣà yẹn lọ́wọ́ ni? Ṣá máa sọ pé ẹ̀ mọṣẹ́ tó ń ṣe ni àbẹ́ ń dín bọ́? Gbogbo yín lẹ mọṣẹ́ tó ń ṣe, ẹ mọ̀ pa lágbára ni wọ́n, agbára wọn gan ẹ̀ ń lò ó. Ẹ yé máa sọ fún wa pé kẹ máa pe àfin lóyìnbó, kẹ máa pè fún wa, kẹ máa lo kinní kan tìrà ní kọ́nà pẹ̀lú orí eku, orí ẹja, orí pẹ́pẹ́yẹ, kẹ máa fi di tírà, kẹ máa sọ fáwa wípé Kùránì ní ká gbójúlé. Má dira ọmọ Yorùbá wo, bó o bá dira ìwọ nu. Tó bá jẹ́ kí wọ́n lọ fi Bíbélì kan fi tàn ẹ́ jẹ, o ó gọ́ra ẹ nìyẹn. Àwọn ẹlẹ́bọ ló ń print. Ẹ ti ẹ̀dúró náà, wọ́n kọ́ máa sọ fún mi pé wọ́n máa write ní lórí WhatsApp, Queen Sheba, ẹ ìwọ àkọ́kọ́ ẹ dẹ̀ máa ní pé China ló ń print Bible, ẹ China ló ń print Quran. Ta ló wá ń print ẹ̀? Ṣe rò pé yẹ́yàn kan ráyè kó yẹ̀ṣẹ̀ máa lọ jókòó síbì kan olóhùn kan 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 ẹ̀hún ṣẹ̀ṣẹ̀ máa kọ pé ẹ Muhammed lọ sóríkè Medina? Kò káyé. Gbogbo àwọn nǹkan tẹ̀yìn fẹ́ máa tẹ́ fi máa ń lẹ́kọ̀ọ́ pa àwọn èèyàn, gbogbo ẹ̀ làwọn China ti download sórí tablet wọn. Kò sí nǹkan kan tó fẹ́ bá yín ṣe ju wípé kí wọ́n copy, kán dẹ̀ paste, kó dẹ̀ gbé lọ sí druking machine, ìyẹn printing machine, kán dẹ̀ bá yín print yẹ, kí wọ́n dẹ̀ bá yín fi packaging ìwé tó dáa, tó le dáadáa, tẹ̀lé fi gbé dání, tó máa fi dàbí nǹkan gidi lójú yín, kán dẹ̀ bá yín fi packaging yẹn, kán dẹ̀ ship ẹ̀ sílùú yín, kí gbogbo yín dẹ̀ máa rà wìtìwìtì. Wọ́n ṣe ń ṣe é nìyẹn, kò sí nǹkan tó jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣé àwa parọ́ ni? Àparọ́. Ó wà káàkiri gbogbo orí social media. Tó bá fẹ́ mọ bó ṣe ń ṣe Quran, lọ sórí YouTube, wà bíbẹ̀, "How are they printing Quran?" Ó pọ̀ lórí YouTube, wà rí tí gbogbo àwọn China tó ń print ẹ̀ jáde fún gbogbo yín. Àwọn China kẹ̀dẹ̀rẹ́, ẹlẹ́bọ ni wọ́n, Buddhism ni wọ́n, àwọn òǹkà Quran bọ̀. Ìlú tó bá gọra ẹ, tó bá sọ wípé níbi tí ayé ti wá jáde yìí, ojú ti là, pójú tiẹ̀ ò là, ẹ wá sì máa fowó, wọ́n sì máa gbowó mugun fi jàró sọ, gẹ́gẹ́ bí àwọn ìran wa bó ṣe bí àwọn Mẹ́kà ṣe gba owó mugun wọn lọ́dún yìí nílẹ̀ mẹ́tọ́ lọ fi ṣáàjì tí wọ́n fi owó wọn jàró sọ. Òótọ́ ló wà ń bẹ̀. Gbogbo owó táwọn Mẹ́kà pa lọ́dún yìí, kò sí ọmọ Yorùbá kankan tó máa gba one kọ́bọ̀ tax nínú ẹ̀. Never, no tax. Àwọn ọmọ wọn ló máa fi ra ayé fún. Gbogbo owó flight tán san lọ tẹ́ fi lọ kiss òkúta, gbogbo owó flight tí wọ́n fi lọ dìrọ̀ mọ́ òkúta, gbogbo bẹ́ẹ̀ ṣe débẹ̀, gbogbo àwọn couscous wọn tẹ́ jẹ, gbogbo àwọn oúnjẹ wọn tẹ́ jẹ, gbogbo àwọn jàlábí àwọn tẹ́ rà, gbogbo owó tó jáde nínú Nàìjíríà tó lọ sí Lárúbáwá lọ́dún yìí, wọn ò fi benefit any country ju country wọn lọ. Gbogbo ilé tẹ máa sọ pé ẹ Lárúbáwá gbà ó fi ń gbọ́ lọ́rùn ga ni, ṣé Lárúbáwá fẹ́ kó lọ fún Allah? Irọ́ ni. Ẹ̀yin náà ni wọ́n máa tàn jẹ, tẹ máa kó owó yẹn wá nínú hílà hílo láì nísinmi, by force by fire, tẹ máa kó owó yẹn lọ bá wọn tán máa fi build ilẹ̀ yẹn bọ̀. Gbogbo owó tẹ̀yìn ń kó jáde, ìlú tí yín ò lè lọ síwájú, ó máa rẹ̀ yẹn ni. One pin tó kéré jù nínú gbogbo owó tí gbogbo millions of people fi lọ Mẹ́kà lóṣù yìí, one pin tó kéré jù, Kò lọ sí Áfíríkà padà. A ti mọ̀ wípé ìjà ilẹ̀ lẹ́ ń jà, kò kí ń ṣe ìjà ẹ̀sìn. Ìjà ẹ̀sìn, ẹ kò fẹ́ wá fi ẹ̀sìn, ẹ fẹ́ wá fi bojú ni fún àwọn indigenous people. Ẹ mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àsìkò tá a wà yìí kò ṣẹlẹ̀ rí, kí àwọn èèyàn dìde pẹ̀lú ilẹ̀ Ìlọrin pé ilẹ̀ Ìlọrin kò kí ń ṣe ti Fúlàní. Ẹ mọ̀ reason why tó fi rí bẹ́ẹ̀, nítorí pé àsìkò tá a wà yìí, àsìkò tá a dáni wáyé dé ni. Olódùmarè ti sọ, ó ní tó bá tó àsìkò kan, ó ní èmi yóò dé bá gbogbo yín bí olè lóru. Ṣé rò bóyá bó ṣe sọ pé èmi yóò dé bá gbogbo yín bí olè lóru, ẹ ti expect ẹ lóru? Ẹ yóò mọ̀ wípé ó máa àwọn nǹkan tí kò ṣẹlẹ̀ rí, àwọn nǹkan tí kò ṣẹlẹ̀ rí ló máa ṣẹlẹ̀. Olódùmarè ṣì ń padà bọ̀ wá fi ọba lé, nítorí pé adániwáyé wà nínú ayé lọ́wọ́lọ́wọ́ sẹ́ẹ̀. Olódùmarè ń rìn nínú ayé lọ́wọ́lọ́wọ́. Fún ẹni tó bá lójú inú, tó létí inú, kó gbọ́ ohun tí àwọn ẹ̀mí sọ fún ìjọ. Ó ní a ó rán ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ sí yín tí wọ́n ò máa jíṣẹ́ fún yín. Àwọn wọ̀nyí ló máa dúró gẹ́gẹ́ bí àwọn ògbóǹtarìgì. Wọ́n sọ, Olódùmarè ti rán ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ sí every individual tí wọ́n ń jíṣẹ́ fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Àwa tí Olódùmarè rán sí ìran Yorùbá náà la wà ń bí. Kò dẹ̀ sẹ́nì kankan tó fẹ́ ṣe nǹkan kan fún wa, nítorí pé iṣẹ́ ta fi rán ikọ̀ ni, kò kí ń pa ikọ̀. Usman Dan Fodio, Usman Dan Fodio, ó rí vision ní long time ago. Ó sùn, ó lálàá, ó rí vision ní long time ago wípé gbogbo nǹkan tí àwọn bá fi agídíjàgídíjàgan kó jọ ní orí ilẹ̀ onílẹ̀, ó ní after 200 years, after 200 years, ó ní àwọn ìran kan máa dìde, ó ní wọ́n máa wá dúró tì yín lọ́rùn, wọ́n á fẹ́ gba nǹkan yẹn padà. Ó ní ẹ má gbà fún wọn, nítorí ẹ̀ ní kẹ́ ṣe máa pera yín ní born to rule, nítorí wípé wọ́n mọ̀ wípé àsìkò yẹn máa dé. Òun ni wọ́n ṣe mú láti ìgbà tí bàbá ńlá kú bàbá wọn ti fún wọn ní vision yìí sílẹ̀. Wọ́n wá di Yorùbá lọ́rùn mú gágágá because wọ́n mọ ìgbà tí nǹkan yẹn máa dé. Nǹkan yẹn ti wá dé, nítorí pé onílé ti dé. Ààrí ju wípé onílé ló dé lọ, torí àárí kedere ni wípé Olódùmarè lé àwọn àlejò lọ. Ègbé ni fún ẹni tí a kò fi rán tí ó ń jẹ. A rí wípé a wà nínú ilé kan. Bá ṣe wà nínú ilé yẹn, àwa la ní ilé yẹn, ṣùgbọ́n wọ́n wá lé àwa onílé, wọ́n lé wa síta. Ìgbà tí nǹkan yìí ń ṣẹlẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ wá ń recollect gbogbo àwọn ìran ńláńlá tádániwáyé ti fi wọ̀n mí lórí ìrìn àjò ilẹ̀ káàárọ̀ òjíire. Ara ẹ̀ ni mo fẹ́ sọ yìí, torí pé mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? A wà nínú ilé yẹn. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín yìí mo fi ń parọ́ ni, ẹlẹ́dàá gbogbo àwọn tó ń wò mí yìí kí ó fi ìyà jẹ èmi Adéjọkẹ́ Queen Sheba. Àmọ́ tó bá jẹ́ pé òótọ́ ni mò ń sọ, ẹlẹ́dàá gbogbo yín kó mú ìlérí Olódùmarè kó mú ṣẹ lórí ìran Yorùbá. A wà nínú ilé yìí, ṣùgbọ́n àwa tá a wà tá a jẹ́ onílé, wọ́n lé wa síta. Àwọn èèyàn kan ni wọ́n wà nínú ilé yẹn. Àwa tá a wá jẹ́ onílé, àwa ń sunkún. Ilé wa rèé, kí ló dé tẹ́ lé wa síta? Ilé wa rèé. Mo wá rí ọmọ obìnrin arúgbó kan, àgbàlagbà ni, kò tiẹ̀ ń ṣe arúgbó, àgbàlagbà ni. Ó wọ aṣọ ìṣẹ̀ǹbáyé, aṣọ òfì, ó rorò, ó rorò, ó wọ bùbá, ó wá wé gèlè sí. Bó ọmọbìnrin yìí ṣe dé, ó wá ń bi àwa tá à ń ké pé kí ló ń fagbé. A ní ẹ wò ó, ilé wa rèé, wọ́n ti lé wa kúrò nílé. Olódùmarè ọba adániwáyé ń gbọ́. Ọmọbìnrin yìí wá lé gbogbo àwọn tó occupy inú ilé tó yẹ káwa wọ̀ yẹn, wọ́n wá lé gbogbo wọn dànù síta. Àwa rí wípé wọ́n lé wọn lọ sókèrè réré, wọ́n lé wọn lọ. Ìgbà tán lé wọn lọ tán, tí ọmọbìnrin yìí wá padà wá bá wa tá à ń sunkún, ó wá ń sọ fún wa wípé a ti lé wọn lọ. Bó ṣe ń sọ ní, ó ní a ti bá yín lé wọn lọ. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo rí ìran yẹn. Ó ní a ti bá yín lé wọn lọ. Ó ní ṣùgbọ́n kọ́kọ́rọ́ tí ẹ máa fi ti ilé yín tí wọ́n fi ní padà wá mọ́, ó ní ó wà lọ́wọ́ yín, ẹ̀yin ni kí ẹ ti ilé yín.
Ẹ gbọ́ nǹkan tí mo sọ. Àti bá yín lé wọn lọ, ṣùgbọ́n kọ́kọ́rọ́ tí ẹ máa fi ti ilé yín tí wọ́n máa fi padà wá, ó ní tí wọ́n fi ní ráyè padà wá sínú ilé yín, ó ní òun ni kí ẹ fi ti ilé yín pa. Èdìdì ni ọ̀rọ̀ náà fún ẹni tó bá gbọ́n. Kí ni kọ́kọ́rọ́ tí wọ́n ní kẹ́ fi ti ilé yín tí wọ́n bá ti bá yín lé wọn lọ? Òun ni kọ́kọ́rọ́ ìṣẹ̀ṣe yín. Ìṣẹ̀ṣe yín gangan ni kọ́kọ́rọ́ yín tí ẹ máa fi ti ilé yín tí wọ́n bá ti bá yín lé wọn lọ, because bá a ṣe wà yìí, gbogbo ilé yín pátápátá ni àjèjì ti gbà, tí ẹ̀yin onílé sì ń sunkún. Yàtọ̀ sí ara àwọn Ìlọrin, níbo ni wọ́n sí? Níbo ni wọ́n ti ń dún màwúrú màwúrú mọ́ wa ní ayé ìgbà abattoir nǹkan, táwọn indigenous people tó ń ta ẹran l'abattoir, tí wọ́n bá fi lè sọ̀rọ̀ kékeré kan fún àwọn Fúlàní, wọ́n máa yọ ọ̀bẹ, wọ́n máa máa gún gbogbo àwọn èèyàn, wọ́n máa yọ ìfun àwọn èèyàn bọ́lẹ̀. Nítorí ẹ̀ ní gbogbo àwa ìran káàárọ̀ òjíire la ṣe di arìndìn níwájú wọn, nítorí wípé tó bá tiẹ̀ yọ ọ̀bẹ yẹn tí wọ́n wá fi ń halẹ̀ mọ́ wa, tó bá wá fi ọ̀bẹ yẹn tí wọ́n bá dánwò lára wa tí ò bá wọlé, àwọn gan máa mọ̀ wípé nǹkan kì í sí ẹsẹ̀ ràgò. Ṣùgbọ́n nítorí wípé bọ́n bá ṣe yọ ọ̀bẹ tí wọ́n bá ti gbé sí wa lọ́rùn, wọ́n ti gé túwẹ́. Tó bá ti gbé sí wa lápá, wọ́n ti gé túwẹ́. Tó bá ti gbé sí wa níkùn, wọ́n ti gé túwẹ́. Tó bá ti gbé sí wa lẹ́sẹ̀, wọ́n ti gé túwẹ́. Òun lẹ ṣe rí wípé àwa ń bẹ̀rù wọn. Kọ́kọ́rọ́ tí ẹ máa fi ti ilé yín tí wọ́n bá ti lé wọn lọ, òun ni kọ́kọ́rọ́ ìṣẹ̀ṣe yín. Ní ìlú kọ̀ọ̀kan tí wọ́n ti wà successful ní èní tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí gbogbo àwọn ènìyàn lọ bẹ̀, tí wọ́n lọ ń gbègbè sí ayé àlàáfíà, ẹ lọ bèrè history wọn, àwọn náà ti ṣe ẹrú burúkú burúkú sẹ́yìn. Àmọ́ nígbà tí wọ́n padà wá mú kọ́kọ́rọ́ wọn, tí wọ́n wá padà wá fi ti ilé wọn, tí wọ́n wá dúró lórí pé kọ́kọ́rọ́ yẹn àjèjì ò ní mọ̀, bẹ́ẹ̀ sì ni wọn ò ní gbà lọ, òun ló jẹ́ kí ilé wọn wá tì gbọ̀ngbọ̀n, tó ṣe jẹ́ wípé wọ́n wá fi ní peace, ní eku wá fi ké bí eku, lẹyẹ fi ké bí ẹyẹ, ní ọmọ ènìyàn fi fọhùn bí ọmọ ènìyàn. Ẹ lè má gbà wá gbọ́, ṣùgbọ́n kò sí wàhálà. Ẹ lè bú wa bòkáyé, orí live video ni mo wà. Bẹ́ẹ̀ bú mi, bú mi, bú mi, èébú yín ò so. Bẹ́ẹ̀ rí mi gan, kò sí nǹkan tẹ́ fẹ́ fi mí rọ, nítorí wípé ǹjẹ́ ẹ mọ̀, ṣé ẹ dá mọ̀ dáadáa? Ẹ wojú mi. Àwa ò kí ń wá sórí social media ká wá máa dánu lásán. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ kò kí ń ṣe pé à ń dánu. Olódùmarè ọba ńlá ló rán wa níṣẹ́. Òun lẹ ṣe rí pé táwọn ò bá ní nǹkan táǹjí tí ta fẹ́ wá bá yín sọ, àwa ò ní wá sórí ètò yìí. Ọjọ́ tá bá ti ní nǹkan tá a fẹ́ bá yín sọ la máa wá sọ fún yín. Kọ́kọ́rọ́ tẹ́ máa fi di ilé yín mú, tí ilé yín máa fi tò, tó máa fi tùbà, tó máa fi tùṣẹ́, Olódùmarè ti gbé lé yín lọ́wọ́. Tí wọ́n bá ti wá bá yín lé àwọn àjèjì lọ, torí pé wọ́n máa lé àwọn àjèjì lọ, bẹ́ẹ̀ ni àwọn ọ̀run wí. Àwọn àjèjì tó ń fayé ni wá lára, àwọn àjèjì tó ń bayé wa jẹ́, àwọn àjèjì tí wọ́n ní wá lára, tó ń sọ yí pé níbo la fẹ́ gbà, wọ́n fẹ́ gbé ilẹ̀ wa fún àwọn Emirates. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ jákẹ́ má sùn, ẹ jẹ́ sọjí. Emirates, bí wọ́n ṣe ti ń pariwo ìlú Ìlọrin is Emirates yẹn, wọn ò ní dúró sórí Ìlọrin nìkan, ẹ gbà mí gbọ́, wọ́n sì ń bọ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, because Emirates ò kí ń kó part ìlú onílùú, ó máa ń gbé gbogbo ìlú onílùú lọ ni. Ẹ lọ wo gbogbo àwọn ìlú tó ti di Emirates, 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 àwọn indigenous people wọn ò sí bẹ́ẹ̀ mọ́. Àwọn indigenous people wọ́n ti parun. Nǹkan tó fẹ́ wá ṣe fáwa náà nìyẹn, wọ́n fẹ́ wá pa wá run. Ẹ fẹ́ wá pa wá run. Wọ́n ní pé kẹ́ lé gbogbo àwọn Boko Haram kúrò nínú igbó, káwọn Boko Haram lọ. Wọ́n lọ, wọ́n wà ń bẹ̀, wọ́n wà nínú igbó ń bẹ̀ tí wọ́n ń ṣe ọṣẹ́ fún wa. Ṣebí àwọn ẹlẹ́sìn àkatakítí, ṣebí àwọn tí wọ́n wà nínú igbó tí wọ́n ń ṣe ọṣẹ́ fún wa, ṣebí Muhammed tí àwọn yẹn ń ké pè, ṣebóun náà lẹ́yìn ń ké pè? Àbẹ̀rò bóyá àgbọ́n ni. Àfẹni tí ò bá fẹ́ gbọ́n mọ́, tó bá ti jẹ́ pé a ti kọ́ wípé ìrìn àjò tó kù tí ilé ayé Tó máa fi reincarnate yìí, ó máa gànkú ni, because ayé máa reincarnate. Ẹ believe wa, ẹ believe wa, gbogbo wa pátá la jọ máa fojú rí. A ti ń fún yín message láti 3 years ago wípé ilé ayé fẹ́ reincarnate, ayé máa reincarnate, nǹkan ńlá máa ṣẹlẹ̀, ilé ayé máa mìrì tìtìtìtì. Olódùmarè máa bẹ ayé wò, ó máa bẹ ayé wò. Ìran Yorùbá máa kúrò lóko ẹrú. Nigeria is a scam. Nigeria is not our country. Yoruba land is our country. Kí dẹ̀ ni reason why tí wọ́n ṣe kó wa sí Nigeria? Because of Yoruba indigenous. Kí wá ní reason why tí wọ́n wá fi mú ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Mùsùlùmí ní òkúnkúndùn, tí wọ́n wá fi ń tẹ́ tonílé mọ́lẹ̀? It's because of Yoruba indigenous, because wọ́n ti mọ̀ wípé tí Yorùbá bá ti mú gbogbo àwọn alágbára wọn, àwọn tó dilẹ̀ wọn mú, àwọn tó tẹ̀lẹ̀ wọn dó, tí wọ́n bá ti embrace ẹ̀, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọn lórí ilẹ̀ wọn, wọ́n ti mọ̀ pé àjèjì máa kúrò, because àwọn ìṣẹ̀ṣe wa forbid àwọn negative energy lórí ilẹ̀ yẹn. Òun ni wọ́n ṣe gbà fún ṣẹ̀ṣe láti centuries títí di bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Wọn ò gbà fún ṣẹ̀ṣe kí ṣẹ̀ṣe kankan gbérí ọ̀ bóyá kó function. Tí ó bá kí n ṣe pé ọba onílẹ̀, ọba tó lágbára ju gbogbo ayé lọ ni, ọba tó ní agbára gidi gan ni, wọn ò bá ti rẹ erase ìṣẹ̀ṣe yẹn pátápátá completely kúrò lórí ilẹ̀ Yorùbá. But nítorí wípé Olódùmarè ti dá májẹ̀mú, àti nítorí pé àwọn ìyá wa kan tó ti ṣe nǹkan mèremère sẹ́yìn lórí ilẹ̀ yẹn, òun ní ilẹ̀ yẹn sì ṣe wàdìsìn yìí. Àní àwọn onílẹ̀ ti dé, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí. Ọya tẹ́ni kan má bọ yẹn, wọ́n ti wà ńlẹ̀. Òòṣà ńlá tẹ́ni pé kí wọ́n gbọ́dọ̀ bọ yẹn, wọ́n ti dé. Ọ̀ṣun tẹ́ni pé wọ́n gbọ́ ẹ fẹ́ fojú rí yẹn, wọ́n ti wà láyé. Gbogbo àwọn òrìṣà tí wọ́n pọ̀, tó pọ̀ gidi, tó ti wá sílẹ̀ Yorùbá tẹ́ sọ pé ẹ fẹ́ fojú rí yẹn, ẹ jẹ́ kí n shock yín, gbogbo wọn ti dé padà. Ṣe wá rí ohun rere wọn, igbe wọn tán-tán-tán, bó ṣe ń ké, tí wọ́n ń ṣe bí kọ̀wé, tí wọ́n ń ké, làwọn àwọn ọ̀run ń gbọ́, because àwọn ọ̀run ló rán wọn níṣẹ́. Àwọn ọ̀run ń gbọ́, àwọn ọ̀run ló rán wọn níṣẹ́. Nítorí ẹ̀ ní ìjọba àná gan kò ṣe lè pa ohùn mọ́ wọn lẹ́nu. Ẹ rí nǹkan kan tẹ́ ẹ fẹ́ ṣe sí i. Olódùmarè ọba dáníwáyé ti dé. Ẹ̀hẹ́n, mo like question tí ẹni yìí bí mi. Ó ní, "You be alájà or what now?" Ó dáa, mo ti fẹ́ sọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́, but anytime tí bá ti wá ṣe ètò tán ni máa ń rántí. A lot of people máa ní ṣèbí mo fi eyín Mẹ́kà sẹ́nu. Eyín Mẹ́kà lẹ máa ń pè nígbà tó jẹ́ pé wọ́n ti bo gbogbo wa lójú. Kí ló ń jẹ́ eyín Mẹ́kà? Alájà, ó mọ nǹkan tó ń pè lálàjà ni. Alájà means visitor, àlejò ní Yorùbá, ní English visitor, ní Lárúbáwá alájì. Alájà obìnrin, alájì ọkùnrin. Ṣé wá rí eyín tó rí lẹ́nu mi yìí? Ìyẹn kọ́ ni pé wọ́n fi ń wọ ọ̀run rere o. Gbogbo Arab country ló ń ṣe yín. Tó bá dé any Arab country, tó bá fẹ́ ṣe yín, you are free to go. Tó bá ti ní owó ẹ lọ́wọ́, kò ń ṣe pé bó dìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ lọ kiss òkúta kó tó ṣe yín Mẹ́kà. Àwọn tó ń ṣe yín nílùú Arab, this teeth ó wà fún fashion, láti beautify your teeth ni. Kódà gan, kò kí ń ṣe type yìí nìkan ló máa ń ṣe. Wọ́n máa ń ṣe oní gold tó máa fi sí àárín eyín ẹ̀ tó máa dazzle báyìí. Eyín tó ń wò lẹ́nu mi yìí, Arab country ni mo ti ṣe. 70 dinar ni mo san ni mo fi ṣe, láì lọ dìrọ̀ mọ́kúta àbí láì kiss òkúta. Àwọn Arab wọn ní sọ fún ẹ pé kó kọ́kọ́ lọ dìrọ̀ mọ́kúta kó tó wá ṣe yín. Kí ló kan àwa pẹ̀lú gbogbo yẹn? A lot of people ní ọkọ̀ mọ bó ṣe ń lọ, because ẹ ti believe pé ṣé rí eyín yẹn dàbí symbol wípé ẹ ti lọ sílé àjèjì dé. Tí bá délẹ̀ Yorùbá bí mo ṣe wà yìí nísìn, wọ́n á ti mọ̀ wípé mo ti gbàlú àwọn Lárúbáwá kọjá. Kò kí ń ṣe Mẹ́kà nìkan ló ti ń ṣe. Wọ́n ń ṣe ní Libya, wọ́n ń ṣe ní Iraq, wọ́n ń ṣe ní Iran, wọ́n ń ṣe ní gbogbo Arab country. If you have your money, wàá ṣe láì lọ dìrọ̀ mọ́ ẹni òkúta. 70 dinars ni mo ṣe. Arab man ló bá mi ṣe. Ìgbà tí mo dẹ̀ fẹ́ ṣe, mo kọ́kọ́ lọ gba tẹ̀mí kó ba lè máa já sí. Kódà Ìgbà tí mo débẹ̀, mi ò gbọ́ èdè àràbò. Ọ̀rẹ́ mi kan tó gbáràbò, òun ló bá mi sọ sí wípé arábìnrin yìí ó lóun fẹ́ ṣe eyín silver. Ó dẹ̀ sọ fún mi, ó ní wípé ó ní kí n wá, ó ní ó wá fún ọ̀rẹ́ mi yẹn, ó fún ní tẹ̀mí. Ìgbà tá a dẹ̀ mú appointment, bóyá bí ọjọ́ kejì la lọ bẹ̀. Nǹkan kan tó kọ́kọ́ ṣe ni ó kọ́kọ́ bá mi fi kíní white kan, ó kọ́ fi sí gbogbo eyín mi. Ó wá fi kíní omi kan fi sí gbogbo eyín mi. Ó wá ní ó dẹ̀ kó fún mi ní abẹ́rẹ́ kan, ó wá fún mi ní abẹ́rẹ́ kan sí ìdí eyín yẹn. Ó wá ní kí n lọ lé. Ọwọ́ ìrọ̀lẹ́ ló fún mi ní appointment yẹn sí. Ó ní kí n lọ lé, pé kí n padà wá lọ́la. Ìgbà tí mo dẹ̀ padà wá lọ́jọ́ kejì, ìyá mi ní pé that eyín is for Jewish. Yeah, mo máa ń rí àwọn Jewish people gan tó máa ń lò ó. Dà pé gold làwọn náà máa ń lò. Wọn kàn kí ń lo silver ní, gold náà máa ń lò sí títí wọn. Even in Israel. Á dá fún yín. Àwa Yorùbá láti gọ́ra wa ní. Wọ́n ti kó wa lẹ́rú jìnnà, wọn ò jẹ́ ká mọ bó ṣe ń lọ ní. Wọ́n ti believe pé yíyẹn ń sìn òun ló fẹ́ fi wọ̀run rere. Tó wọ́n sì fi yányà, wọ́n máa sọ̀rọ̀ àwọn ìṣẹ̀ṣe ṣe bí wọ́n lọ kéyí sí Mecca is to beautify yourself. Wọ́n ti ń ṣe lẹ́kọ̀ọ́. Tó bá lówó ẹ̀ lẹ́kọ̀ọ́ gan, wọ́n ní wọ́n ti ń ṣe yíyẹn gan lẹ́kọ̀ọ́, ní silver Èkó gangan, ní Adéníjì Àdèlé. Wọ́n ní yí àwọn tó ń ṣe yín pọ̀ ń bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ já bèbí mà ti lajú, ẹ̀jẹ̀ sọjí. Ìgbà tí mo dẹ̀dẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ kejì, ọkọ ó dẹ̀ gbẹ eyín yẹn, ó gbẹ, ó gbẹ, ó gbẹ. Kódà gan, respect gan ló fi ń bá mi ṣe. Respect bẹ́ẹ̀ ló ń ṣe. Kíní kan, madam, mo ti gbàgbé bá ṣe máa ń ṣe sorry madam yẹn ní Arab. Bẹ́ẹ̀ ló ń sọ. Mo ṣáà sọ pé kò sí problem. Ìgbà tó dẹ̀ bá mi fix silver, ó dẹ̀ lọ mú silver yẹn wá. Ó ní eléyìí tó bá wà quality. Ṣé ti understand? Ìgbà tó dẹ̀ bá mi fill ẹ̀, ó dẹ̀ wá gbé silver méjì yẹn wá. Ó ní eléyìí tó bá wà quality. Ìkan wà tó jẹ́ pé original silver ni tí ò kì í bó títí. Àwọn kan wà tó jẹ́ pé kò kí ń ṣe original, àwọn yẹn máa ń bó. Eléyìí tó jẹ́ original ni mo mú. Ìrẹ́ yìí tẹ̀ wò mí lẹ́nu mi, 11 years ló ti wà ń bẹ̀. 11 years, ẹ̀rí kò bó, torí original silver ni, kò bó. 11 years ló ti wà ń bẹ̀. Tá a bá délẹ̀ káàárọ̀ òjíire, irú àwọn silver yẹn a lè gé káwọn àwọn ọmọ wa kó máa fi beautify eyín wọn. Àwọn ọmọ òyìnbó ìtẹ́ bá dé inú bọ́ọ̀sì, máa rí wọn tó máa lẹ ibi stone mọ́ eyín wọn, wọ́n máa fi beautify eyín wọn, wọ́n tún fi look pretty, wọ́n tún fi look beautiful ni. Dẹ̀ nígbà tó bá mi fill ẹ̀ tán, ó gbé gíláàsì fún mi, ó ní kí n wò. Mo dẹ̀ like ẹ̀, mo dẹ̀ ṣe ṣùkúrà, mo dẹ̀ kúrò ńbẹ̀ títí di ọ̀la. Bí mo ṣe ṣe yín nìyẹn fún gbogbo ẹ̀yin tẹ́ bá ń béèrè. So ọ̀pọ̀lọpọ̀ ló máa ronú wípé Mẹ́kà nìkan, ẹ ilé àwọn Allah nìkan ló ti máa lọ máa fẹ́ yín sẹ́nu, pé bí ó ní nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ọ̀run rere. Ta ló bá yín sọ? Ẹ má má jẹ́ kán kó wa lẹ́rù. Ayé mà ti advance ju gbogbo ilé táwa wá ń ṣe yìí lọ. Àwọn ọmọ kéékèèké, ojú mà ti là, ó mà ti já. Àní ẹ̀mọ nǹkan tó tiẹ̀ tún wáyà mí lẹ́nu ni. Ṣe rí shell ọrùn mi, kò kí ń kúrò ńbẹ̀. Every day ó máa ń bá mi sùn, ó máa ń bá mi jí ni, mi ń yọ kúrò lọ́rùn. Mo máa ń mú àwọn ọmọ mi lọ sí iléèwé. Mo ṣáà máa rí i pé tí bá ti débẹ̀, àwọn tíṣà yẹn máa ṣe ṣóun bọ́yẹn máa sọ fún mi nìyẹn lédè bí wọ́n báyìí. Wọ́n ní, "You look beautiful." Kódà gan, ajé iwájú yìí, wọ́n máa gbà yẹ, wọ́n kàn máa yẹ̀ wò. Wọ́n máa tún máa sọ fún mi, wọ́n máa tọrọ lọ́wọ́ mi. Wọ́n ní ṣé mo ní original? Wọ́n nítorí pé lè táwọn máa ń get ń bí, wọ́n ní ike ni. Wọ́n ní ṣé mo ní eléyìí tó wá láti inú sea tó jẹ́ original? Eléyìí tí mo tẹ̀ jọ́jọ́ rí, ọ̀rẹ́ mi kan tó máa ń lọ sí àwọn odò, tó máa ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn, ó máa ń ṣiṣẹ́ nínú omi. Tó bá ti lọ sí vacation omi báyìí, ló máa ń kó tìsàlẹ̀ odò, ló máa ń kó wá fún mi pé à ó máa ní mo like ẹ̀, pé òun mo ní friends kan tó like àwọn nǹkan yẹn, ló máa wá kó wá fún mi ni mo fi máa ní àwọn original ẹ̀ lọ́wọ́. Màá dẹ̀ tún lọ kó fún wọn, màá tún fún wọn bíi méjì, bíi mẹ́ta. Ẹ believe pé àwọn tíṣà yìí, mo kọ̀ rí pé àwọn náà máa ti lọ, wọ́n máa ti lọ fi kinní ìsọrùn mà ní tó tún lọ ń fi sẹ́sẹ̀, torí èmi máa ń fi sẹ́sẹ̀, mo máa ń fi sọ́rùn, mo máa ń fi sọ́wọ́. Mo kọ̀ rí pé nígbà tí màá débẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, àwọn tíṣà bíi àbí mẹ́rin mẹ́ta, wọ́n máa ti lọ wọ kinní máa ní, wọ́n tún ti lọ wọ̀, wọ́n tún wọ̀ sẹ́sẹ̀ gan, wọ́n tún wọ̀ sọ́wọ́, tán dẹ̀ ń gbé káàkiri. Àwọn ọmọ wa ò lè proud láti fi kinní sí ọrùn, even though with gold. Ẹ lọ wo àwọn ọmọ òyìnbó yìí tí ń lò káàkiri gbogbo everywhere. Tó bá máa fi di bóyá bíi 20, 30 years coming, nǹkan tó máa sọ fún wa ni wípé àwọn làwọn ní. Níbo wá ni kinní yìí ti wá? Ṣebí láti ìran Yorùbá ni. Ṣebí owó tí wọ́n kọ́kọ́ ná, owó àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ná leléyìí. Ṣebí owó táwọn èèyàn fi ń ra nǹkan jẹ leléyìí nígbà yẹn, owó tí wọ́n fi ń ra gàrí, tó fi ń ra epo, tí wọ́n fi ń ra iyọ̀, tí wọ́n fi ń ra gbogbo ẹ̀. Kódà millions of people gan mọ̀ wípé owó ìṣẹ̀ǹbáyé, pé owó ta kọ́kọ́ ná ni ó jẹ́. Ẹ wá sọ fún mi ná, ìgbà tó ná eléyìí nílẹ̀ Yorùbá, Ṣé Álímì ti délẹ̀ Ìlọrin ńgbà yẹn ni, àbí Muhammed ló pélé wá sílẹ̀ Ìlọrin? Torí wípé ara Ìlọrin náà ní ilẹ̀ Yorùbá o. Inú ilẹ̀ Yorùbá, àwọn ìran wa ti ná owó yìí rí nígbà yẹn tó máa ń fi ọ̀kẹ́ gbé, tó máa ń fi ọ̀kẹ́ gbé. Nígbà tí wọ́n ná owó yìí nílẹ̀ Yorùbá, ṣé àwọn ìran Fúlàní ti délẹ̀ Yorùbá ni? Kí lẹ wá ń bá wa sọ? Àwa mọ bó ṣe ń lọ o. Ẹ má máa pe àfin lóyìnbó fún wa. Ilẹ̀ lẹ́ ń jà sí, ẹ jà fẹ́ sìn, ẹ fẹ́ gbalẹ̀ ní mission Usman Dan Fodio àtàlẹ́mì lẹ fẹ́ gbé wá sí orí ilẹ̀ wa.